Ẹ kú déédéé ìwòyí o. A kí yín káàbọ̀ o sílé olówe gbàgede òwe. Bọ́lá Ọmọ́táyọ̀ lórúkọ mi. Ṣé ẹ ti rí àkọlé tí mo kọ sí orí fídíò yìí? Ọọ̀nìrìṣà, Bàbá Ọbásanjọ́ àti Aláàfin Ọ̀yọ́. Ṣé ẹ mọ̀ wípé láti ìgbà tí ọba tuntun ti jẹ lọ́yọ̀ọ́ ní nígbà tí wọ́n ti kéde orúkọ ọba yẹn tuntun lọ́yọ̀ọ́ ni àwọn kan jáde, wọ́n ní ká má bà wọ́n, wọ́n sọ àwọn ọ̀rọ̀ kan tó tọ́rọ̀ náà sí ó sì ń já ń lẹ́ràn ìràn yìí pé ọba wọn ti dé o. Wọ́n sì bẹ̀rẹ̀ sí lalẹ̀ fún ẹni tó yẹ kó jẹ́ nǹkan kan àtẹni tí ò yẹ kó jẹ́ nǹkan míì. Ìyẹn lọ bẹ́ẹ̀, ó di ariwo láàrin àwọn tí wọ́n máa ń, àwọn tí wọ́n láyà irú wa báyìí, ẹyẹ ìbẹ̀rù ní tọ́jọ́ làwa ń fi ṣe. Àwọn tí wọ́n láyà dáadáa, wọ́n gbéná kora wọn lójú lórí ọ̀rọ̀ yẹn. Ìyẹn lọ, gbogbo èèyàn sì nírètí wípé ọba tuntun tó ń bọ̀ kọ́ ló sọ̀rọ̀, ẹnìkan ló sọ̀rọ̀, ẹnìkan tí kò ní, tí kìí ṣe òun náà fi ìjọba. Ìyẹn làwọn èèyàn ti ganú lẹ̀, àwọn èèyàn ti gẹ̀gùn lẹ̀ pé àbí nǹkan tí arákùnrin ń sọ, àbí tọba bá dé, àbí nígbà tí wọ́n sì ṣe ìwúyè lọ́yọ̀ọ́, ọ̀rọ̀ tí ó ń ṣojú ìlú kò farasin, gbogbo ayé ló rí, gbogbo ayé ló rí àwọn oríṣiríṣi nǹkan náà ni ó mọ tibẹ̀ jáde. Nǹkan táwọn èèyàn ò tí mọ̀ ni wípé láyé social media yìí, láyé tó jẹ́ pé kálukú ló ní kámẹ́rà dání, tẹrútọmọ ló gbé kámẹ́rà, ló gbé àyàwòrán dání, àfi kéèyàn ó máa ṣọ́ra ṣe. Kódà nínú yàrá rẹ nísìn, kó o ṣọ́ra ṣe, nínú ilé ara rẹ, nínú ní àyíká ara rẹ, lórí ilẹ̀ ara rẹ, kó o ṣọ́ra ṣe, torí gbogbo kò síbi téèyàn lọ nísìnyí tí ẹyẹ ò ti bà lórùlé. Ẹyẹ kì í sì déédéé bà lórùlé, ọ̀rọ̀ lẹyẹ ń gbọ́. Ẹ ṣọ́ra ṣe. Kódà kéèyàn má sọ̀rọ̀, bẹ́ẹ̀ ṣe gbọ́wọ́, bẹ́ẹ̀ ṣe gbẹ́sẹ̀, bẹ́ẹ̀ ṣe gbápá, bẹ́ẹ̀ ṣe gbẹ́nu, tẹ́ ẹ bá kíyèsára, tẹ́ ẹ bá ṣọ́ra, gbàgede lẹ ti máa bá lọ́la. Fi kéèyàn rọra máa ṣe. Bí mo ṣe ń sọ lọ, nígbà tí ọba tuntun ti jẹ lọ́yọ̀ọ́ ní ariwo ìbágbalẹ̀ kan, láriwo ìgbalẹ̀ kan, ohun tẹ́nìkan ṣe, ohun tẹ́nìkan ò ṣe. Àwọn tí wọn ò lè ṣe àpilẹ̀dá èrò láti fi ṣètò lórí ayélujára, ọ̀rọ̀ tó ń lọ láàrin àwọn ọba méjì yìí ló di erin fáwọn, ní wàhálà bá bá ọ̀bẹ ẹnu wọn, ló wá di pé oríṣiríṣi ọ̀bẹ là ń rí níjọ́ ikú erin. Wọ́n ṣà ń fani, kálukú sì ṣe bí ẹni wípé àwọn dúró lẹ́yìn ọba kan ní pàtó, èyí ní tiwa. Ìyẹn ni ó dàbí pé káàkiri ilẹ̀ káàárọ̀ òjíire làwọn èèyàn ti ń wò pé Ọọ̀ni Ifẹ̀ làwọn fẹ́ tó. Kì í ṣe pé wọ́n wò pé nínú àwọn tó ń sọ̀rọ̀, ẹ rí ọmọ Èkìtì á sọ̀rọ̀, ẹ rí ọmọ Ẹ̀gbá, Ìjẹ̀bú, ẹ rí ẹtúrẹ́ lómi á ní ọmọ Ọ̀yọ́ lòun o, pé ibí yìí ni ilé, ibí yìí lórírun àwọn wọn pọ̀ ńbẹ̀. Ṣùgbọ́n àwọn ọmọ Ọ̀yọ́, àwọn dúró lẹ́yìn ọba Ọ̀yọ́, Aláàfin Ọ̀yọ́. Kódà àrà tí wọ́n ti fi ọ̀rọ̀ yìí dá, àrà tí wọ́n ti fi dá, òun ló ń lọ yẹn. Láti bí ijọ́ mẹ́ta, mo wá ní mi tí ẹ fẹ́ rí fídíò yìí mọ́, mi fẹ́ rí mọ́, torí pé tẹ́ bá gbé fóònù yìí báyìí, bó ṣe YouTube lẹ ṣí, Aláàfin Ọ̀yọ́, and it's all over the place. Ọ̀rọ̀ Ọọ̀ni àti Aláàfin Ọ̀yọ́, Ọọ̀ni, òun ló ń sọ káàkiri. Èyí tó wá ṣẹlẹ̀ gbẹ̀yìn ni pé àgbàlagbà kan nílẹ̀ káàárọ̀ òjíire, wọ́n ṣe ọjọ́ ìbí 90 ọdún. Wọ́n bá pe àwọn ọba méjèèjì bí àlejò. Èyí tó lu jáde sórí ayélujára ni wípé bàbá yìí ṣe ìpàdé pẹ̀lú àwọn orí adé yìí pé kí àlàáfíà balẹ̀ wà láwùjọ nílẹ̀ káàárọ̀ òjíire, nílẹ̀ Oòduà. A ti ẹ̀tún rí lẹ́tà, lẹ́tà tún jẹ jáde tó ti sọ pé open letter. Ṣé wá rí lẹ́tà yẹn náà? Ìgbésẹ̀ tó dáa ní, ìgbésẹ̀ tó dáa dáa dáa, kò sí nǹkan tí ò dáa nípa ẹ̀. Ṣùgbọ́n àwọn èèyàn tún ti wòye yí pé lóòótọ́ kò sí nǹkan tí ò dáa nípa lẹ́tà yìí, ṣùgbọ́n kò fèsì ìbéèrè tí àwọn ìran àwọn ọ̀dọ́ ń béèrè. Àgbàlagbà tó ti pé 90 ọdún, wọ́n sì ní kò sí nǹkan táwọn ń bẹ̀rù mọ́, pé níbi táwọn bá yé dé yìí, àfi kí àwọn ṣe dáadáa. Ìgbésẹ̀ yẹn dáa, ṣùgbọ́n kò tí ì fèsì ìbéèrè táwọn ọ̀dọ́ fẹ́ mọ́. Ó sì padà sọ́dọ̀ àwọn àgbààgbà. Ó dọwọ́ ẹ̀yin àgbààgbà, nǹkan táwọn ìbéèrè táwọn ọ̀dọ́ ń bi yín, lẹ́tà yẹn ò tí ì dáhùn ẹ̀. Ẹ má jà mọ́, ẹjọ́ máa ṣe. Kí ló fàjà? Ṣé wọ́n ti mú un kúrò? Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ó ti wá mi ìfẹ́ kí ọ̀rọ̀ yẹn kó wá dàbí pé ó mú mi lómi. Mo wá ní, mo tiẹ̀ wish kí n má rí àwọn fídíò yìí mọ́, pé Ọlọ́run á bá wọn ṣe. Nígbà táwọn àgbààgbà ti dá sí, tó sì jẹ́ pé ìdásí wọn ìdásí tó dáa ni, ṣùgbọ́n kò fèsì ìbéèrè tí ayé fẹ́ mọ̀. Kò sí ìtẹ́ni tó ṣe ṣàkátàpàrà lórí ọ̀rọ̀ náà. Ọ̀rọ̀ kan náà tún wá ṣẹlẹ̀ níbi ayẹyẹ ọjọ́ bíi 90 ọdún yìí náà ni o. Bàbá Ọbásanjọ́, bàbá àgbàlagbà ni wọ́n. Wọ́n ti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí gẹ́gẹ́ bí jagunjagun. Wọ́n ṣe olórí orílẹ̀-èdè yìí nínú aṣọ ológun. Wọ́n ti ṣe ààrẹ orílẹ̀-èdè yìí láyé alágbádá lẹ́ẹ̀mejì. Wọ́n ní ọjọ́ lórí, wọ́n ní àwọn àṣeyọrí tó ṣe é tọ́ka sí, tó ṣe é fi yangàn, tó ṣe é fi súre ní gbogbo ilẹ̀ adúláwọ̀ tí kìí ṣe Nàìjíríà yìí nìkan ni wọ́n ti mọ bàbá. Bàbá Ọbásanjọ́ is an African elder statesman. Baba Ọbásanjọ́ is more than Nigerian elder statesman. Is African elder statesman. And because of that, àwa sọ pé ní gbogbo àgbáyé, ṣé Áfíríkà wá kéré nínú continent? Èèyàn tó bá jẹ́ African elder statesman, gbogbo àgbáyé la máa bọ̀wọ̀ fún pé bàbá àwọn kan lélẹ̀, bàbá ìran kan, bàbá continent kan, lára àwọn bàbá tá à ń rí bá ní continent kan ní ẹni yìí. Nítorí náà, ọ̀wọ̀ tí bàbá Ọbásanjọ́ command, ó beyond ilẹ̀ Yorùbá. In fact, ó beyond Nàìjíríà. A dẹ̀ lè sọ pé ó beyond Africa. Nítorí náà, gbogbo ibi tí irú àwọn èèyàn bẹ́ẹ̀ bá dé, yìí dẹ̀ ṣe bàbá nìkan lèèyàn tó ti attain irú status yẹn. Bó tiẹ̀ jẹ́ pé story oníkálukú máa yàtọ̀ síra, síbi oníkálukú ò lè dọ́gba, but what I'm saying is àwọn èèyàn bẹ́ẹ̀ wà tó jẹ́ pé ẹni àsọ pé, "Ah, he's an elder statesman. At national level, he's an elder statesman. At continental level, he's an elder statesman. At global level, he's an elder statesman." Irú àwọn èèyàn bẹ́ẹ̀ máa ń wà. Kẹ́ má pè mí lálábòsí. Nígbà tí bàbá tí wọ́n ń ṣèpàdé pẹ̀lú àwọn ọba kan níjọ́ òní, Tí wọ́n ní ẹ dìde, ẹ jókòó. Ṣàṣà ni ọmọ Yorùbá tó lè sọ pé òun buwọ́lù pé à bàbá ṣe dáadáa. Ṣùgbọ́n bí wọ́n tún ṣe kọ́ àwa ni pé wọ́n ń so lè bú àgbà. Bí wọ́n tún ṣe kọ́ àwa ni wípé àrí ìgbọ́dọ̀ wí ní kúnmú baálé. Èmi ò ní kẹ́ wùwà tí yín bẹ́ẹ̀ o, èmi kàn ń rán wa létí bọ́n ṣe ń kọ́ wa tẹ́lẹ̀ ni o. Ẹ̀hẹ́n. Àrí ìgbọ́dọ̀ wí ní kúnmú baálé. Síbẹ̀síbẹ̀ wọ́n á rí àwọn tó tó bá bàbá sọ̀rọ̀ nígbà yẹn tí wọ́n á ní àá ó tiẹ̀ lè jẹ́ àwọn tó jọ ń pera wọn lórúkọ pé ní ààyè tiwọn wọ́n á ráwọn náà pé Ṣẹ́gun ò ṣe yẹn, ò ṣe yẹn dáadáa. Wọ́n máa rí i. Ṣùgbọ́n bí Ọlọ́run bá tiẹ̀ máa ṣèdájọ́ ọmọlé, ṣèdájọ́ lè mọ́mù, kò ní í ṣojú ọmọlé kéwú. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan bẹ́ẹ̀ kọ́ ni mò ń lọ, torí mò ń sọ, mò ń pọ́n bàbá lé, mò ń pọ́n wọn lé. Yes, ẹni àpọ́nlé dẹ̀ ni wọ́n bọ́. Mi ìfẹ́ kẹ́ sọ pé mo ṣàbòsí pé ṣé mi ò rí, torí mo ti rí comment. As a matter of fact, mo ti rí comment ẹnìkan sọ pé ẹ ìgbà tí bàbá sọ pé ẹ dìde ẹ jókòó ńkọ́, ló jẹ́ kí n sáré bẹnu lù yẹn, torí yẹn ti lọ. Lẹ́yìn ìgbà yẹn, a dẹ̀ ti rí bàbá ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà tó jẹ́ pé wọ́n pọ́n àwọn ọba lé dọ́ba, wọ́n pọ́n wọn lé. Gbogbo bá a ṣe sọ pé bàbá tó yẹn, bàbá máa fi dọ̀bálẹ̀ fún ọba. Kódà kó tó di ọ̀rọ̀ Ọ̀yọ́ yẹn, a ti rí bẹ́ẹ̀, gbogbo èèyàn ló máa ń pọ́n bàbá lé pé bàbá máa ń bọ̀wọ̀ fágbà, bàbá máa ń bọ̀wọ̀ fún ìtẹ́ ọba nílẹ̀ yìí, nílẹ̀ káàárọ̀ òjìrè wa yìí. Gbogbo èèyàn ló máa ń pọ́n bàbá lé bẹ́ẹ̀. Bàbá as a record, a repute, bàbá is reputable for that. Bàbá ló wà lára àwọn àgbàlagbà tó fà àpẹẹrẹ ẹlẹ pé bó ti wù kó ga tó, ó máa bọ̀wọ̀ fún ọba. Lẹ́yìn ọ̀rọ̀ Ọ̀yọ́ yẹn kẹ̀dẹ̀rẹ́, ọ̀rọ̀ ẹ dìde ẹ jókòó yẹn, bàbá tún ti ṣe ní many palaces around Káàárọ̀ Òjíire land, Oòduà land, bàbá ti ṣe. Nítorí náà, àwọn tán lè sọ fún wọn, tán lè pàkíyèsí wọn sí wọn, ó ṣeéṣe kán ti pàkíyèsí wọn sí. Nígbà míì gan, èèyàn fúnra rẹ̀ lè ṣe nǹkan, kéèyàn dẹ̀ wò pé nǹkan tí mo ṣe yẹn, kẹ́nì kankan má tiẹ̀ pé àkíyèsí rẹ̀ sí, kéèyàn fúnra rẹ̀ wò pé nǹkan tí mo ṣe yẹn, really truly. But nǹkan tá a mọ̀ ni pé nígbà míì, àsọkù ọ̀rọ̀ ló ń jọmọ mi gbẹ́ náà. Nígbà míì, ìwọ̀nba tá a rí ní gbangba, òun la máa ń ṣèdájọ́ lé lórí. A kì í mọ bí ọ̀rọ̀ ṣe ń bọ̀rọ̀ bọ̀ kó tó débi tó dé dúró, kó tó di pé a rí ìwọ̀nba tá a rí. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Ṣé Ọọ̀ni ìrìṣà, bàbá Ọbásanjọ́, Aláàfin Ọ̀yọ́ làkọlé fídíò yìí. Nǹkan kan wá ṣẹlẹ̀ níbi ọjọ́bí bàbá àgbàlagbà tí wọ́n lọ ṣọjọ́bí yẹn, táwọn èèyàn wá ń kíyèsí láàrin Ọọ̀ni ìrìṣà, bàbá Ọbásanjọ́, Aláàfin Ọ̀yọ́. Èmi náà sì rí fídíò náà. Wọ́n ní nígbà tí bàbá Ọbásanjọ́ tí wọ́n dé agbo yẹn, tí wọ́n fẹ́ lọ kí Ọọ̀ni, àwọn kan wòye, wọ́n ní bàbá fẹ́ dọ̀bálẹ̀ pé Ọọ̀ni ya fò dìde, bí ẹni fọwọ́ gbé bàbá dìde pé ah, ẹ dìde, ẹ dìde, ẹ dìde, dìde. Bí Ọọ̀ni ṣe sọ pé ẹ dìde, ẹ dìde, ẹ dìde, ẹ dìde ni bàbá sọ pé, bàbá náà sọ fún Ọọ̀ni ìrìṣà pé ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó, bàbá Ọbásanjọ́, ẹ jókòó, torí ọba lọ́ọ̀ni ìrìṣà. Ní orí ìlà kan náà yẹn ni Aláàfin Ọ̀yọ́ jókòó. Nígbà tí bàbá kọjá ọ̀dọ̀ Ọọ̀ni, wọ́n tún kí ẹlòmíì, wọ́n tún wá dọ́dọ̀ gbogbo àwọn tó ń kí ń bẹ̀ yẹn, wọ́n dìde, wọ́n wá dọ́dọ̀ Aláàfin Ọ̀yọ́. Aláàfin Ọ̀yọ́ ò dìde. Nígbà tó tún kọjá ọ̀dọ̀ Aláàfin Ọ̀yọ́, wọ́n tún dọ́dọ̀ àwọn, kódà bọ́n ṣe ń kí Aláàfin Ọ̀yọ́, àwọn tó tẹ̀lé wọ́n ti dìde. Àwọn tó tẹ̀lé ìjókòó Aláàfin Ọ̀yọ́ yìí, wọ́n ti dìde. Bàbá dọ́dọ̀ wọn, bàbá pọ́n wọn lé, àwọn náà pọ́n bàbá lé. Àwọn èèyàn wá sọ wípé, èmi ò rẹ́ni tó sọ bẹ́ẹ̀ bọ̀, mo rí analysis ẹni tó sọ pé àwọn kan sọ bẹ́ẹ̀ pé ẹnìkan ó ń rí dínkù ìtẹ́, ẹnìkan ló ń pọ́n ìtẹ́ lé.
Ohun gbogbo ló máa tán, ló máa tán, tó máa tán o. Kó má báyé mi jẹ́ o, bọ̀run mi jẹ́. Gbogbo nǹkan láyé yìí ló máa tán. Àti ipò, àtowó, àtọlá, àti ráńkà dèdè, ó máa tán. Ọgbọ́n, àwọn èèyàn á ní owó ló láyé, owó ló láyé. Ọgbọ́n la fi ń ṣayé. Ọgbọ́n la fi ń ṣayé. Ìwà la fi ń ṣọ̀run. Ọgbọ́n la fi ń ṣayé, ìwà la fi ń ṣọ̀run. Ìwà ní gbogbo nǹkan. Ìwà ní gbogbo nǹkan. Ló fi jẹ́ pé ẹ bá sọ pé olówó ló láyé, olówó máa ń tẹ́ láyé. Àwọn kan ní ipò làgbà, ọjọ́ orí làbúrò, àbí bá mi mọ àwọn òwe tí ò lọ́gbọ́nú táwọn kan máa ń pa. Bó ti wù kéèyàn ní nǹkan tó ga jù tí ìran wa bọ̀wọ̀ fún jù láyé, pé nípòkípò téèyàn bá wà, ọjọ́ orí ni. Gbogbo ayé ló sì mọ̀ wá mọ̀ wọ́n á ní, "Ah, Yorùbá like respect." Àgbà, wọ́n á ní àgbà ní gbani. Àgbà ní gbani. Èèyàn lè jọba kó má tó rẹ̀ gbà níjọ́ kan tó gún máa le. Torí ẹ̀ náà fi máa ní ká wólẹ̀ fàgbà, àgbà ní gbani. Ìjọ́ kan téèyàn ò tí ì mọ̀, èèyàn tá a fi, wọ́n fi yàn sípò ní, èèyàn kan tá a fi sórí ipò ńlá, ó lè má tó rẹ̀ gbà. Kó jẹ́ pé àgbà tí ò dídì jókòó sórí ipò yẹn lèèyàn á lọ gbé ẹjọ́ rẹ̀ bá, tí a sì bá wọn fi ẹsẹ̀ àgbà tọ́. Àgbà náà lè lówó, ó lè má lówó, ó lè jẹ́ èèyàn tó kàwé, ó lè má kàwé. Nǹkan tó sì ń pè ní àgbà kò ní í ṣe pẹ̀lú ipò, but ara ẹ̀kọ́ ilé ni. Elémùrè Ògúnyẹmí àbí olórin Èkìtì kan, mo rò pé Elémùrè ni. Ara ẹ̀kọ́ ilé tiwa ni wàá mẹni tó jù ẹ́, wàá mẹni tó jù. Àwẹ̀ mọ̀mọ́ ní kò jù mí, mọ̀mọ́ ní mo jù o. Mọ̀mọ́ ní kò jù mí láyé, mọ̀mọ́ ní mo jù. Mọ̀mọ́ ní kò ṣàgbà mi o, mọ̀mọ́ ní mo jù o. Ara ẹ̀kọ́ ilé ni kó o mẹni tó jù ẹ́. Ara ẹ̀kọ́ ilé dẹ̀ ni náà kó o mẹni tó jù. Torí nínú kó o mẹni tó jù ẹ́ ni wàá fi lè máa bọ̀wọ̀ fún wọn, ni wàá fi lè máa fìbà fún wọn. Nínú kó o mẹni tó jù ni wàá fi lè ṣèkẹ́ wọn, ṣègẹ́ wọn, tọ́ wọn sọ́nà, gbà wọ́n nímọ̀ràn. Gbogbo ipò tó bá wà láyé, oyè ni. Oyè máa ń ga joyè. Tí ìyá rẹ bá bímọ mẹ́ta, ìwọ làkọ́bí, olóyè ni ẹ́. Tí ẹ̀gbọ́n rẹ ò bá sí ńbẹ̀ tó kù, ìwọ tó wà láàrin àtàbúrò tán bí tẹ̀lé ọ, olóyè ni ọ́, aṣáájú, oyè aṣáájú ló jẹ́ ńbẹ̀ yẹn. Òkè dẹ̀ wá pọ̀ nú ayé. Òkè kan ga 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 ga. Wọ́n á ní, "Ah, òkè yìí ga o," kò sí bí ò ṣe ga tó. Ṣùgbọ́n tẹ́ bá rí òkè míì, tẹ́ bá gbórí òkè míì wò, òkè tẹ́ ti ló ga tẹ́lẹ̀ pẹ̀tẹ́lẹ̀ ló wà. Òkè tẹ́ rò pé ó ga, tẹ́ bá gbórí òkè míì wò, ẹ rí pé kódà ńgbà míì kò sí ní pẹ̀tẹ́lẹ̀, inú yàrá ló wà náà. Yàrá lòkè tẹ́ rò pé ó ga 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 ga, tẹ́ bá wá gbórí òkè míì wò, ẹ rí pé inú yàrá ló wà. Ló fi jẹ́ pé ọgbọ́n la fi ń ṣe lé ayé. Ọgbọ́n la fi ń ṣe lé ayé. Àwọn àgbàlagbà wọ́n ní ọ̀pọ̀ ọ̀mọ̀ràn làgbà fi ń tòlú, kínkín ní ọgbọ́n inú ẹni la fi ń táyé ara ẹni ṣe. Ẹ wo ìdásí tí àwọn àgbàlagbà yẹn dá sí níbi ọ̀rọ̀ ọjọ́ ìbí yẹn. Ẹ wo lẹ́tà tí wọ́n gbé jáde. Lẹ́yìn lẹ́tà tí wọ́n gbé jáde, open letter to Ọọ̀nirìṣà and Aláàfin Ọ̀yọ́ yẹn, there was also a communique. Communique yẹn náà sì fìyàn lẹ́kọ́bọ̀ lójú pé wọ́n ti ní kó má jà mọ́ o, a ṣe committee o, Ìyẹn náà, communique yẹn náà sọ àwọn ọ̀rọ̀, ṣùgbọ́n àwọn olóyè wò pé ọ̀pọ̀ ọmọràn lélẹ́yìí, gbólóhùn kan ló ń yanjú ọ̀rọ̀, gbólóhùn kan oníṣàkátàpàrà òun ló yanjú ọ̀rọ̀. Nígbà tí gbólóhùn kan yẹn ò sì ti gbẹnu ẹnì kankan nínú àwọn tó wọ́n ń fọgbọ́n ṣe é, gbólóhùn kan tí ó fi kálukú láàyè ẹ̀ kò gbẹnu ẹnìkan, àṣòro parí bí ìjà àgbà méjì. Kẹrì àwọn àgbàlagbà yẹn gan náà, wọ́n tún fi ń ṣe ẹyẹ ìbẹ̀rù ní lọ́jọ́. Àwọn náà tún fọgbọ́n sí i, àwọn náà tún fọgbọ́n sí i. Ọ̀pọ̀ ọ̀mọ̀ràn làgbà fi tòlú, kínkínú ọgbọ́n inú ara ẹni la fi ń tayé ara ẹni ṣe. Irú nǹkan tí Aláàfin Ọ̀yọ́ ṣe níbi ọjọ́ ìbí yẹn, bẹ́mi ṣe wò ó ni wípé kò sí bí kò ṣe lè ga tó, téèyàn bá ṣẹ̀ṣẹ̀ dé ipò yẹn, àwọn nǹkan kan kò tí ì ní jọra. Èèyàn láti farabalẹ̀ wòye gbogbo nǹkan. Ṣàṣà ní ọ̀pọ̀lọpọ̀ ọba ló jẹ́ pé ńgbà tán bá kọ́kọ́ jẹ wọ́n, ìbí ìgbà téèyàn ṣẹ̀ṣẹ̀ wọlé ẹ̀kọ́ tuntun ni, èèyàn á ṣẹ̀ máa kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́, kọ́ ẹ̀kọ́ mọ́ ẹ̀kọ́. Bí èèyàn bá ti wá ń pẹ́ sí i lórí ìtẹ́ yẹn, àwọn nǹkan yẹn á wá máa bọ́ sójú ọ̀nà, á máa bọ́ sójú ibi tó yẹ kó bọ́ sí. Ṣùgbọ́n challenge tí bàbá yìí lè ní ni pé bí wọ́n ṣe ń dé, ẹjọ́ ta ló jù ó ti, that's supposed to be like maybe something less than AOB, AOB, any other thing lẹ́yìn tí important things, but it's supposed to, kò tí ẹ yẹ kó jẹ́ wá as AOB. So it's something more trivial, more something little, something less than AOB. Ó wá dàbí pé is forming, is featuring as the main agenda. So I hope that kò ní jẹ́ kí àti settle to the role in the role, àti settle down in the role, kò ní jẹ́ kó dàbí pé ó wà delayed. I hope so, and that's my prayer. Kò ní jẹ́ kó dàbí pé ó wà delayed. Téèyàn bá dẹ̀ ṣẹ̀ṣẹ̀ débẹ̀ yẹn, àwọn kan wà tó jẹ́ pé wọ́n á fẹ́ take advantage pé ẹni yìí kò tí ì ní experience. Kálukú la fẹ́ máa gbé mọ̀ràn wá, kálukú á fẹ́ sọ pé mo pàtàkì, èmi mo mọ bí a wà lẹ́yìn yìí, a wà lẹ́yìn yìí, kò sí bá a ṣe jẹ́, kò sí bá a. So you also have to choose the people you listen to. Téèyàn bá ń gba ìmọ̀ràn from multiple fronts, èwo lèèyàn máa múlò mẹ́? So tẹ́lẹ̀ bá sọ ilé lẹ́ni téèyàn tẹ̀lé, èèyàn á miss line. Téèyàn bá tún sọ yẹn lọ́la, èèyàn á tún miss line. Irú ìgbà tí bàbá yẹn lọ attend birthday, but another birthday party ní Benin, I guess, of the Osawa, àbí Osawaru of Gabriel Igbinedion, tó lọ attend birthday, àwọn èèyàn tún wọ́n tún sọ yẹn lọ ní social media rẹ́rẹ́rẹ́ pé ibi tí bàbá yẹn jókòó sí, wọ́n wá sọ pé ẹ̀sùn pé kò yẹ kó rí bẹ́ẹ̀. So irú ẹni tó ti nírú experience yẹn, ẹ̀dẹ̀ wọ́n tún ní wọ́n lọ bì kan pé wọ́n tilẹ̀kùn or something. Ẹni tó ti nírú experience yẹn lóòótọ́, tí bàbá Ọbásanjọ́ wá ń bọ̀, a ní àkáwọn aráàlú má tún sọ pé mo tún dìde pé ìwọ ọba ni. So that's why I don't blame me. I'm not in the position to even blame, to apportion blame to anybody, but àìtí èmi rí i pé gbogbo kinní yẹn, ara àìtí settle ni ló fi jẹ́ pé tó bá ṣe léyìí, wọ́n ní kó sún, ó sún out of humility. Now is face to face with an elder statesman, everybody. But ibi tí bàbá ìbá ti bóyá nǹkan tí I don't want to advise him, but I want to say, if I were, and I'm a girl, but this just theoretical, nígbà tí mo ti rí pé Ọọ̀ni dìde, àwọn bíi méjì kan náà tí ń bọ̀, bàbá yẹn wá wọn ti bàbá ẹ̀hẹ́n, tó bá tiẹ̀ dẹ̀ wá bú mi, tèmi náà á dìde. Tó bá wá bú mi, màá ní ṣé ẹ àwọn tó ń sọ̀rọ̀ yẹn náà, wọ́n ṣàdẹ̀ rí pé in this case he was not the only one who rose to courtesy to the African elder statesman. Yeah, wọ́n á rí i pé gbogbo ọba tó wà ń bẹ̀ ló dìde láti courtesy. Òun ló fi jẹ́ pé Àwọn onímọ̀ràn, wọn ò ní tẹ̀lé èèyàn lọ sí everywhere. Your advisers will not be present at all times. Èèyàn kan ṣoṣo ló máa wà pẹ̀lú rẹ nínú ayé. Láti ikùn ìyá ẹ lónítọ̀hún á ti wà pẹ̀lú ẹ throughout life. Kò ní fi ẹ́ lẹ̀ títí, kódà nínú ìsà òkú kò ní fi ẹ́ lẹ̀, nínú ìrìn àjò ẹ̀mí rẹ padà sọ́dọ̀ ẹlẹ́dàá ẹ̀, kò ní fi ẹ́ lẹ̀. The person is not your mother, and it is not even your shadow, it is you. That is why téèyàn fi ní láti, you have to define your values by yourself and live by your personal values. Bí wọ́n ṣe tọ́yàn, ìwé téèyàn kà, ìrírí téèyàn rí, society values sí society pass síyàn àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. You have to collect yours, and the values are so many, but you have to have a collection of your own personal values that will guide you in every situation. Ìgbà yẹn ni èèyàn á wà convinced, èèyàn á ní conviction yìí pé these values are true, they are true, they have been tested, and you are not yet convinced that the opposite would have been better. Ọ̀pọ̀ ọ̀mọ̀ràn làgbà fi ń tòlú, kínkínní ọgbọ́n inú ara ẹni la fi ń tayé ara ẹni ṣe. Nígbà tí ọgbọ́n bá máa sọ̀kalẹ̀ wá, kò ní sọ̀kalẹ̀ bíi ọ̀rọ̀ pọ̀ nínú ìwé kọ́bọ̀ náà. Ìlà kan náà ni tó yẹ pé ọgbọ́n tó gbà gbà, ìlà kan ni, ìlà kan ló ń tún nǹkan ṣe, ìlà kan ló ń ba nǹkan jẹ́, ìlà kan ló ń tọ́ni sọ́nà, ìlà kan ló ń ṣini lọ́nà. Kì í ṣe ọ̀rọ̀ tó pọ̀, kì í ṣe lẹ́tà gbọ̀nràn. Ìlà kan ni, ìlà kan ló máa ń fi nǹkan sáyè ẹ̀, ìlà kan ni. Ìlà kan náà ló gbà nínú rẹ pé ah, àgbà ní gbà ní, ìlà kan nìyẹn tó sì lágbára. Ìlà kan náà ló gbà nínú rẹ wípé àràbà ní bàbá ẹni tá a bá lábà ní bàbá. Ìlà kan ni ló fi jẹ́ pé mò ń sọ fún yín, àwọn òwe Yorùbá wà very powerful. I don't market my books a lot, and I'm not the only one tó ti kọ ìwé lórí proverbs, but if you buy any of those books, ẹ rí i pé ìlà kan, ìlà kan, òwe Yorùbá kan, ìlà kan. Mo dẹ̀ ṣàlàyé ẹ̀ síbẹ̀, òwe Yorùbá kan, ìlà kan. Ṣùgbọ́n òwe kan ṣoṣo ó tó, ó ju Báíbù lọ, ó lè fi gbáyé. Ẹ jókòó, wọn á rojọ́ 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 sí yín. Oníkálukú aṣá máa, ìwé kan wọ́n ti tú sóríṣiríṣi ọ̀nà, kálukú á máa tú bó ṣe yé sí. Síbẹ̀síbẹ̀, ṣe ló ń rere gbogbo ń wọnú òkùnkùn lọ, tóun ìbàjẹ́ ń jọba lórí àga. O ò nílò ẹjọ́ púpọ̀, ìlà kan ní, ìlà kan. Fọkàn sí òwe Yorùbá, ra àwọn ìwé òwe Yorùbá. Èmi nìkan ti kọ márùn-ún àbí mẹ́fà, mo sì ń kọ́ lọ. Kó máa mú dání jù kan sẹ́nu bí oògùn láàárọ̀ kó tó kúrò nílé, ò ní ṣìṣe ń jọ yẹn. Ìlà kan ni, ìlà kan ni. Nígbà tí èèyàn lọ sí òde kan, tẹ́ni àwọn rí fín, kò yẹ kó sún, ó tún lọ sóde mi, ẹ tún ní à ló fi jẹ́ wípé mo ti òwe tá a sọ níwájú náà pé ọ̀pọ̀ ọ̀mọ̀ràn làgbà fi ń tòlú, kínkínní ọgbọ́n inú ara ẹni la fi ń táyé ara ẹni ṣe. Ló fi jẹ́ wípé èkejì tí mo tún fẹ́ sọ, òwe tí mo tún fẹ́ sọ, ó tún súnmọ́ yẹn náà pé ìwọ̀ntúnwọ̀nsì ní gbogbo nǹkan. Kí náà ń pè ní ìwọ̀ntúnwọ̀nsì? You weigh all the sides. You weigh it on the left and you weigh it on the right. Wàá wọ̀n wò kó tó ṣe, òní dédé máa wùwà láì wọ̀n wò. Jẹ́ kára ẹ balẹ̀, kó dẹ̀ máa wọ̀n nǹkan wò, wọ́n wò lọ́tún, wọ́n wò lósì. Ẹ ṣeun màá dúpẹ́ màá. Wọ́n wò lọ́tún, wọ́n wò lósì kó tó gbégbèsè lórí ẹ̀. Tó bá jẹ́ pé nǹkan táwọn onímọ̀ràn rẹ ní kọ̀rọ̀ tí wọ́n ń sọ fún ọ nìkan ló fi ń gbáyé. Life is very dynamic. Things are always changing, and the situation tí wọ́n advice ẹ lé lórí in the past, if you are totally dependent on their instructions and advice, when you step out and the situation changes, you will be stranded. Tó o bá ní ọgbọ́n ara rẹ nínú ara rẹ, tí o bá sí kànga ọgbọ́n tiẹ̀ táwọn òbí rẹ gbẹ́ sínú rẹ.
Àti ọgbọ́n tiẹ̀ tó ríṣẹ́, tó rí ká, tó rí kà, tó rí ṣàjọ nínú ayé, tó fi ń gbé ayé ẹ̀ as your personal values, tí ò bá sí ń bẹ̀, and you are only dependent on people who say this is how you should smile, this is you should not smile, you should frown, you should sit, you should not sit, èèyàn máa wà stranded. Ló fi jẹ́ pé defining your own values, identifying your own values is very important nínú ìrìn àjò ayé, regardless of ipò tí èèyàn gbọ́dọ̀ wà. Èyí tó tún súnmọ́ ni pé bíbí ire ò ṣe é fowó rà. Ìyẹn lọ sọ́dọ̀ ẹ̀yin tẹ́ ẹ sọ wípé ọba kan tó dìde, tó gbé àgbàlagbà tó fẹ́ dọ̀bálẹ̀ dìde, tẹ́ ń sọ ọ̀rọ̀ àbùkù tẹ́mi ò fẹ́ bá yín tún sọ. Bí wọ́n bá ṣe bíyàn, bí wọ́n bá ṣe tọ́yàn, téèyàn sì gbà á títí ayé ló máa dúró tìyàn, kò ní fìyàn sílẹ̀ títí ayé ni. Bó ṣe wà burúkú náà lèèyàn ti fàárọ̀ kọ́, àti fìwà burúkú lẹ̀ ó ṣòro. Tó bá ti jẹ́ pé dáadáa ni, ẹ wo àǹtí yìí, àǹtí Ẹ̀bùn Àjíbóyè yìí, wọ́n jù mí lọ dáadáa. Tàbí pẹ̀lú wọn ti sọ̀rọ̀, wọn ní ẹ má, àǹtí, ẹ má ṣe ẹ fún mi, má àbúrò yín ni mí. Ó ti mọ́ wọn lára ni. Bó sì jẹ́ wà dáadáa náà ni wọ́n kọ́ yàn, bó jẹ́ kọ́ ilé náà ni wọ́n fún yàn. Tán wá sọ pé àtorípò ti ga débì kan pé kò yẹ kó o ṣe bẹ́ẹ̀, ó ti mọ́ ẹ lá. Màmá mi tó bí mi, bó ṣe rí nìyẹn. Àní àmọ́ mi gbogbo èèyàn lẹ́tì ẹ̀ má kúnlẹ̀ fún sí mọ́ra ni. Ṣùgbọ́n tá a bá ṣe ń sọ bọ̀ pé ọgbọ́n la fi ń lo ilé ayé, téèyàn bá ti lè máa ṣe wọ̀ntúnwọ̀nsì, ibi tí ó yẹ kéèyàn ti tẹ̀, èèyàn ò ní tẹ̀, ibi tó yẹ kéèyàn ti tẹ̀, ibi tó yẹ kéèyàn ti dúró, ìwọ̀n èèyàn á wọ̀n wò. Ara bí balẹ̀, kára èèyàn balẹ̀ náà fi ń ṣe wọ̀ntúnwọ̀nsì, torí ìwọ̀ntúnwọ̀nsì yẹn ni pé wàá gbé yẹ̀wò, ṣó yẹ kí n ṣe báyìí, ṣó yẹ kí n ṣe báyìí? Wàá sì èèyàn ní láti máa bọ́ lọ́rìn. Ọlọ́run á tọ́ ẹ sọ́nà. Tó bá ti fọkàn ẹ sọ́dọ̀ Ọlọ́run, á máa tọ́ ẹ sọ́nà. Ìwọ̀ntúnwọ̀nsì ní ọgbọ́n la fi ń ṣe láyé. Nǹkan táwọn èèyàn rẹ bá fẹ́, wàá gbé yẹ̀wò. O ní láti tẹ̀lé wọn bíi zombie bíi 100%, torí ìwọ náà ti ní wà tiẹ̀ kan tó pọ̀ wá jọba. Téèyàn bá sì ti gbókan lọ́lọ́run, kò ní jẹ́ kéèyàn ò ṣìṣe. Ìwà ní gbogbo nǹkan o. Ìwà lẹ́yìn ìwà, ìwà ló tún kù, kò sí nǹkan kan lẹ́yìn ìwà. Ìwà ní gbogbo nǹkan o, ìwà ní gbogbo nǹkan. Mo sì fẹ́ parí ẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n àtọba àtìjòyè àtàgbà ìlú àti gbogbo wa, ká ṣọ́ra ṣe. Ayé ò ní torí wa bàjẹ́. Á tún máa pàdé. Ó dìgbà.